Ọ̀rọ̀ ti fẹ́ máa dójú ẹ̀ o. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ìjọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ dáadáa, ẹ̀yin tẹ́ ẹ ti dúró, tẹ́ ẹ sọ pé ọ̀rọ̀ kú Mohbad tẹ́ ẹ ní pé kò ní lọ lásán, ẹ jọ̀ọ́, a fẹ́ pè yín sí àkíyèsí kan, a fẹ́ pè yín sí ẹnu ọ̀rọ̀ kan, a fẹ́ fi ọ̀rọ̀ kan lọ̀ yín, a fẹ́ fi kinní kan tó yín létí. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ kan ló tẹ̀ wá lọ́wọ́. Títẹ̀ tó dẹ̀ tẹ̀ wá lọ́wọ́, ó di dandan ká mú wá fún yín. Òun náà ní nípa ọ̀rọ̀ Ọba Solomon. Ọba Solomon sọ̀rọ̀ kan tó jẹ́ pé ariwo yẹn ló tún gba òde, tó tún gba orí social media bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọba Solomon, ọ̀dọ́ ọ̀rọ̀ ọ̀nà tó gbé ọ̀rọ̀ yẹn gbà ó yàtọ̀ díẹ̀. Ó gbé ọ̀rọ̀ yẹn gba ọ̀nà wípé òun fẹ́ fi ìkìlọ̀, òun fẹ́ warn Mohbad. Ǹjẹ́ kí ni nǹkan tó fa warning látọ̀dọ̀ Ọba Solomon sí Mohbad? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí pé ó ti fẹ́ máa kú ní ojú lásán báyìí? Tí eléyìí bá máa sọ, á ní òkú Mohbad yọ sóhun láì family pẹ̀lú Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó jẹ́ pé ìlú òyìnbó ni wọ́n wà, àwọn náà máa pè, wọ́n máa sọ fún wa pé òkú Mohbad ó ń dà wọ́n láàmú. Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, á lókú Mohbad ó ń dà wọ́n láàmú. Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, á lókú Mohbad ń dà wọ́n láàmú, ó ń yọ sóhun. Dídà láàmú yẹn kò ń ṣe pé bóyá ó ń fi kù mọ́lé káàkiri o. Ṣùgbọ́n Ọba Solomon náà tó wá sọ̀rọ̀, ó ní Mohbad ṣe nǹkan kan tó dùn òun. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tiẹ̀ fọkàn sí pé bóyá nǹkan tí Mohbad ṣe yẹ o, bóyá ńgbà tí Mohbad wà láyé, bóyá ó ṣe Ọba Solomon. Ṣùgbọ́n nígbà tí Ọba Solomon máa sọ̀rọ̀, Ọba Solomon ò sọ̀rọ̀ yẹn ní sọ wípé nígbà tí Mohbad wà láyé. Ó sọ̀rọ̀ yẹn ní sọ pé òun fẹ́ kìlọ̀ fún Mohbad pé àwọn nǹkan tí Mohbad ṣe ó dùn òun. Kí ni Mohbad ṣe, for God's sake? Ó ní Mohbad yọ sóhun lójú oorun, ó ló dẹ̀ fi ìpá, àbí bóyá boot ló tiẹ̀ pé ni, ó ló fi ìpá jí òun. Ó ní nítorí yẹn, òun fẹ́ fún Mohbad ní warning pé next time kí Mohbad má wàá fi ìpá jí òun mọ́. Tá a bá ní ká tún gbé yẹ̀ wò, Ọba Solomon ò kì í ṣe family Mohbad. Òun náà tó sọ pé Mohbad tó yọ sóhun, ìpá ló dẹ̀ fi jí òun. Bóyá ìpá ló pè ní, bóyá boot ni, ó ṣàní pé ó jí òun with full force. Ìyẹn ló wá fa nǹkan tí Ọba Solomon ló fi fa ojú ẹ wò. Ṣẹ́tìrì, mo máa play ẹ̀ fún yín sìn. Lọ́ba Solomon bá fi wá fa ojú ro pé òun fẹ́ send the strong warning fún Mohbad o, wípé Mohbad ṣe nǹkan kan tó dùn òun. Mo ní àà, kí la lè sọ pé Mohbad ṣe tó dùn Ọba Solomon? Ọba Solomon tẹnu bọ̀rọ̀, Ọba Solomon tẹnu bọ̀rọ̀. Ẹ jẹ́ n sáré try, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́, torí pé ọ̀rọ̀ yẹn ṣì fresh. Àwọn mi lè ti gbọ́, but àwọn mi lè má ti gbọ́. Ẹ jẹ́ àjọ gbọ́ audio yẹn.
Ẹjọ́ Mohbad mo fẹ́ fi ṣe gbogbo yín. Jẹ́jẹ́ mi mo jókòó. Ọ̀wọ́ náà pè ní Mohbad yẹn kò ní respect. Jẹ́jẹ́ mi ni mo sùn. Bọ̀bọ́ ìfẹ́ wá jí mi, ó fẹ́ bá mi sọ̀rọ̀ lójú àlá, kò lè tap mi. Ìpá ló fi jí mi. Tẹ bá ráyè boot tó gbélé mi gbáà. Solomon, please help me.
Ìpá àti boot, yes.
Justice for Mohbad.
Ìpá àti boot.
Please help me. Ṣé èmi ló pa ẹ ní, Mr. Man? Jẹ́ kó rí ẹ pé o kò sẹ́ni tí mi ò lè ṣépè fún o. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ pa Mohbad, ẹ lọ report ara yín ní police station o. Ẹ wá jẹ́jẹ́ mi ni mo sùn sílé, mi ò ráyè òfò. Ẹ lọ report ara yín o, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ pa Mohbad, take time. Tó bá tó fẹ́ jí mi next time, tó bá tó fi pa jí mi, màá ní ká àrà bá ayé ẹ jẹ́. Tó bá fẹ́ jí mi, respect me please. Rọra tap mi, má tó fi boot jí mi mọ́, má tó fi pa jí mi mọ́. Ibi tó gbá mi ń dùn mí, please. I will not tolerate that again. Wọ́n mo sọ fún yín yẹn.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ìyẹn lọ̀rọ̀ tí ó jáde láti ọ̀dọ̀ Ọba Solomon, tó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó nípọn gidi, tó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé bó ṣe gbé jáde gẹ́lẹ́ ó ní mo ṣe rò pé àní fi etí yín, àní jẹ́ kí etí yín ó di níbi ọ̀rọ̀ tí Ọba Solomon sọ.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run, àtẹ̀yin tẹ́ jẹ́ ojúlówó abiyamọ tòótọ́, ọ̀rọ̀ ikú Mohbad, àwọn information míì wà tó tún jáde lórí ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé a gbọ́dọ̀ bára wa sọ. Níbi tá a bá ti ń pa ọgbọ́n pọ̀, tá a ti ń pa òye pọ̀, tá a ti jọ ń pa nǹkan tá a mọ̀ papọ̀, mo lérò pé ó ní fact kan tàbí òótọ́ ọ̀rọ̀ kan tó jẹ́ pé a máa rí mú jáde níbi irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ ọ̀rọ̀ kan, wọ́n ní nígbà tí wọ́n lọ wú òkú Mohbad, wọ́n nígbà tí wọ́n lọ wú òkú Mohbad, kò sí ẹnikẹ́ni tó lè sọ pàtó n tó fa fresh blood tí wọ́n sọ pé wọ́n bá nínú pósí nínú kòtò yẹn. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá kú nílé ìwòsàn, wọ́n máa ti clean gbogbo ara ẹ̀? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ, oríṣiríṣi ẹ̀sùn làwọn èèyàn gbé sílẹ̀. A rí ẹni tó sọ pé ó lè má ti kú tán, kó jẹ́ pé bóyá wọ́n drug ẹ̀ ni wọ́n fi dé pamọ́ nínú pósí, kó jẹ́ pé nígbà tó bá kàn máa lajú, ó kàn máa bára rẹ̀ nínú pósí ni, pé bóyá ó jàporó títí, ó jàporó títí títí tó fi kú. Àwọn kan sọ pé bóyá wọ́n fún un lọ́rùn àbí kinní kan. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ. Ṣùgbọ́n tá a bá ní ká bira wa, ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, àfi kẹ́ má sùn, àtúnígbàgbọ́ àti mùsùlùmí àti ẹlẹ́sìn ìbílẹ̀, torí pé wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Ọ̀rọ̀ ikú Mohbad, ó jẹ́ nǹkan tó máa la ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí nǹkan kan. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé á mú ìdájọ́ wá kọjá ibi táwa gan lérò. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ n fi kinní kan hàn yín, ẹ jẹ́ n fi kinní kan hàn yín, ẹ má bínú, ẹ jẹ́ n fi kinní kan hàn yín, because mi ò mọ yín tá a fẹ́ pe irúfẹ́ ọ̀rọ̀ yìí àti irúfẹ́ irú nǹkan báyìí àti ìlù tí èèyàn àbí orin téèyàn kọ sí gbẹ̀du irú ọ̀rọ̀ báyìí, bí wọ́n ṣe máa ń sọ nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan bí báyìí.
Nítorí ìwọ́de ikú Mohbad, Davido dé sí Nàìjíríà. Gbajúgbajà olórin àsìkò ilé wa David Adeleke, táwọn èèyàn mọ̀ sí Davido, ti dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti òkè òkun tó wà láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan lára wọn tó kú. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún yìí ni Davido ti kọ́kọ́ kọ sójú òpó Instagram rẹ̀ pé látìgbà tí Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí wọ́n ń pè ní Mohbad ti kú ni òun kò ti rí oorun sùn dáadáa mọ́. Ó ní orí ọmọ Mohbad yìí le gan o, agbára káká ni mo fi ń rí oorun sùn báyìí. Látìgbà náà ló ti ní òun padà bọ̀ nílé láti lè wá ṣẹ̀yìn fún ẹni àwọn tó lọ. Lójúnà àti lè kún àwọn ọ̀rẹ́ rẹ̀, ojúgbà àtàwọn olólùfẹ́ Mohbad yòókù níbi ìwọ́de tí wọ́n ti máa ń tanná àbẹ́là láti ṣèdárò ẹni tó kú, èyí tó ń pè ní candlelight, tí yóò wáyé lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 21 oṣù yìí lọ́wọ́ ni Davido ṣe darí padà wá sí Nàìjíríà.
Ṣé rí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ níbi ọ̀rọ̀ yẹn? Òun ni pé Davido, òkè òkun ló ti sáré wálé láti wá darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn tó ṣẹ́kù pé kẹ́ lè jọ ṣe candle night fún Mohbad tó kú yìí. But ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n fi orúkọ wọn ránṣẹ́ sí mi, ṣùgbọ́n mi ò kàn ní fẹ́ sọ lórí afẹ́fẹ́, lára àwọn tó jẹ́ pé wọ́n jọ ń kọ hip hop náà, tó jẹ́ pé ó ní wọ́n lára láti yọjú síbi candle night yẹn látàrí pé wọ́n support àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n jẹ́ suspect lórí ikú Mohbad yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan àti pé wọ́n sì ń support àwọn tí wọ́n sọ pé wọ́n hùwà ibi sí Mohbad yìí. Ṣùgbọ́n ẹ má worry, tó bá dínú ètò wa lọ́la, a máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, a máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat yìí náà ni. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.